Allahu Akbar. Allahu Akbar.
Ìrun onírákàt méjì ni wọ́n fi ṣáájú Eid-el-Kabir ti ọdún yìí, èyí tó ń sààmì ìrántí ẹbọ tí Ànábì Ibrahim rú. Ìmáàmù Àgbà tilẹ̀ Ẹ̀gbá ní tilé toko, Sheikh Sàdálà Bámgbọ́lá, rọ àwọn Mùsùlùmí òdodo láti ṣe ọdún náà ní ìwọ̀ntúnwọ̀nsì. Ó rọ̀ wọ́n láti máa tẹ̀lé àdéhùn tí wọ́n bá ṣe pẹ̀lú ẹnìkejì wọn. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Dàpọ̀ Abíọ́dún, ẹni tí wọ́n ṣojú fún níbi ìrun yídì náà, rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti ní ìrètí nínú ìjọba àpapọ̀ pẹ̀lú àlàyé pé ìjọba ń sa gbogbo ipá tó wà níkàáwọ́ rẹ̀ láti wá ọ̀nà àbáyọ sí ìpèníjà ọrọ̀ ajé tó wà lórílẹ̀-èdè yìí.
Ọlọ́run tó mú àsìkò yìí wá, á mú ìdẹ̀ra, á mú àpàrà bá wa. Bá a bá ti ń pe Ọlọ́run, Ọlọ́run á máa dá a lóhùn.
Gómìnà fi ìdánilójú hàn pé orílẹ̀-èdè Nàìjíríà wà lójú ọ̀nà tó tọ́ tí yóò dé ibi gíga.